Ẹ ǹlẹ́ o, bọ̀dá. Ṣèṣe pé ẹ fẹ́ dà nǹkan lẹ̀, bọ̀dá?
Oh, hello, how are you?
Ah, English. Your English. Yeah, you fine.
Who is the principal of this school?
Yeah. I mean, what? I principal, I teacher.
Good. I'm from the state government.
Oh.
Yeah, I'm here to vet your school. Yeah, I'm here to vet your school. So we need to know if you're really worthy of imparting knowledge into young children.
Ẹ̀yin sẹ́ni instruction tẹ̀sán mọ́ fáwọn ọmọ ní instruction gan gan, àwọn tó sọ fún yín wọ́n right.
Okay, good. I just need to ask you one or two questions. So I'll be very sure and certain that you know what you're doing here.
Kékeré nù yín, yá, bring him on. Mo ready fún yín.
Can you tell me what a group of cows are called?
Ṣebí cow ni màálù, ṣebí coward ni.
Coward ni wọ́n. Sẹ́mọ̀ pé bí Fúlàní bá ń da cow, àwọn màálù iwájú náà wọ́n lọ, coward ni wọ́n. Ṣebí màálù ni cow, coward nù.
Okay. I understand you. You see, where chickens are bred, what do you call that?
Simple question ẹ̀ ń béèrè lọ́wọ́ mi, Chicken Republic ni now.
Oh my.
Àbí ìṣẹ́bí táwọn adìyẹ máa ń pọ̀ sí kọ́? Àwọn group of chicken, ibi tí wọ́n ti ń ṣe àwọn chicken, táwọn chicken tó ti ń tọ́jú wọn, tó wà, tó ti ń yẹ́yin, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Agbára Chicken Republic.
Okay.
Simple question ẹ̀ ń béèrè.
Yeah. Lastly, I'd like for you to tell me if people from Israel are called Israelites.
Eh?
What about people from Bethlehem?
So for Bethlehem is Elizabeth. Bẹ́ẹ̀ is Elizabeth.
Ṣé gbogbo tẹ́ ń béèrè, tactics lèyàn fi gbé.
Madam, you know what? You as a person, you are not stupid.
Bẹ́ẹ̀.
You just have difficulty thinking, and your brain is 3 hours behind.
Fún lẹ ti mọ̀.
And look at you, you're dressed like improper fraction. Abi? Ah, exactly. Looking like a regular bacteria.
What?
Having a dental structure of a donkey.
Ẹ sí, ẹ sí, ẹ sí, ẹ sí, ẹ sí.
Exactly.
Àwọn èèyàn ti ròyìn mi fún yín gan ni ilẹ̀ sọ̀rọ̀ mi bíbá pé ẹ ti mọ̀ mí ti pẹ́ à.
Ẹ ní làákàyè. Ẹ lọ́pọlọ bó ṣe ń wù kó kéré mọ́. Ọpọlọ yín ó ti dorí kodò bí iná stadium. Ó ń wọlẹ̀, ó ń fà. Ẹ ní sense, kò yẹ kí irú yín ẹ ní mental disorder bí olóńgbò, ẹ ń ṣe bí ẹni tí nǹkan ń ṣe lórí. Ẹ ń béèrè lọ́wọ́ yín. Wọ́n ṣe ẹ English ẹ ṣe ẹ Bethlehem Elizabeth Eli kiri kan. Bóyá rí ó bí small letter L, rubbish, ẹnu wíwọ́ bí ìgbà tọmọdé bá wọ tó wọ slippers pàṣípàrọ̀. A máa ti school ìpani, I'm telling you, they're going to lock this school down.
Ẹ wá.
Rubbish.
Ẹ wá.
What is it?
Èèyàn ẹ ṣe bá ẹ jókòó.
Tó o bá fẹ́ bá mi sọ, mi ò ń gba bribe. I don't take bribe.
Mọ́ mọ́.
Tó bá jẹ́ pọ̀rọ̀ bribe ló fẹ́ sọ, mi ò ní jókòó.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ìbọn ọmọ Yorùbá jọ gbogbo wa.
Ṣe rí ìdí tí mo ṣe ní ẹ jókòó?
Mi ò ń gbowó kékeré.
Mo mọ̀ ṣe rí ìdí tí mo ṣe sọ pé ẹ jókòó ni pé kọ́mọ̀dé pé ìmọ̀ nù yín lọ́rọ̀, ẹsẹ̀ wà máa ròyìn sóye yín báwọn. Ṣe rí ìyìn lè dá yín lẹ́bi ńgbè tí yín ti dúró lọ́tọ̀ọ̀tọ̀ bí gbà pé kì í ṣe iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, tẹ̀sí ti kára wá bí ẹni kálá lóko. Ẹ dákun, ẹ má bínú. Ṣé suit rí àbí coat?
What? Blazer.
Blazer kò ní sáàdì ni ibi coat of arm. Ẹ̀yin nìkan three arms of government. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí ní tó yẹ ká ẹ fi ṣe six pack nílẹ̀ ti fi ṣe amusement park. Òsì lásán, ẹ̀ rí kinní hàn ní kíni ní kíni.
This is a one pack.
Àánú yín ṣe mí, pásọ̀ kọ̀lẹ̀ fi ṣeré o, ṣe é gbọ́.
Àmọ́ àti school ìpani. You don't have nothing. There's nothing you can do.
Ẹ wá ná, ẹ wá, ẹ wá, mo ní ìbéèrè pẹ̀lú last time ni o. Kí ló ṣe rùngbọ́n yín? Ekú jẹ́.
Jésù! You are very stupid. O rude gan. I'm malnourished ni. O wà very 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 rude.
Ẹ kàn ṣubú ìsìn ní
You are very very rude.
Ẹ bá para yín yìí ní kí yín.
Àmọ́ àti school wà bú àmọ́ bọ́ square down. Jésù!
Ẹ wá.
Bọ́ square down.
Ẹ̀yin lẹ́kọ́ ẹ rí wọn bọ́ ṣe rí, ẹ rí kinní ọ̀